Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó dá gbogbo ẹran ara, olùdá ayé, òun la ṣẹ̀dá ọ̀run, òun lọ́ba tí ń gbé níbi mímọ́ láàfin rẹ̀ lájùlé ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, torí pé ó yọ̀ǹda oore ọ̀fẹ́ ńlá fún wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, torí pé ó yọ̀ǹda oore ọ̀fẹ́ ńlá fún wa láti wà lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Lọ́sẹ̀ tó kọjá, bá a ti ń dágbére lórí ètò yìí là ń wí fún olùdarí ńgbà náà lọ́hùn pé bó bá yọ̀ǹda fún wa, àtàwa àti gbogbo ọkàn tí ń wòran wa lábẹ́ ọ̀run àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, á tún jọ máa pàdé ara wa lórí ètò ọ̀hún. Aláàfin ọ̀run, àwa yín o, torí pé ó yọ̀ǹda fún wa láti wà lórí ètò náà lónìí. Gbogbo aráalé, gbogbo èrò gbòòrò, gbogbo ọkàn tí ń wòran wa, àjọṣepọ̀ ò ní bàjẹ́ o. Àkèyìn, ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ̀, ẹ kú déédéé wòyí, ẹ kú àyè ẹbẹ̀ ọ̀hún. Gbogbo kan sí lónìí, iyọ̀ sì dùn dáadáa. Ó dá kí n má fi ọ̀pá pọ̀lọpọ̀lọpà ọ̀pọ̀lọ́ lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí. Bẹ́ẹ̀ ni ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Àkínlódòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo aráalé àti èrò ògbóró. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Èmi làkànní ìkọ́ olókun ọ̀la, ọmọ agbádégẹṣin, orí adénìràn bàbá mi lẹ́fọ̀n àlàyé. Kìí sẹ́mi nìkan ni mo wà nílé agbára ìbí ìṣe wa. Ọmọ Ọdúnládé ń bẹ nílé agbára pẹ̀lú mi.
Bàbá JP, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olódùmarè, ọba tó dá wa sí jíjọjọ́ òní, ọba tó ní ká máa bẹ, ọba tó bá tún wáyé tó wá ní kí bẹbẹ má bẹ mọ́, kò ní sí kí olùmọ̀ àti pé ká máa bẹ mọ́ ọ̀nká bí ó sí Olódùmarè. Ẹ̀yin èèyàn wa, mo ní ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Gbàgede Ìlú. Gbàgede Ìlú lẹ́tọ̀, ètò ní Gbàgede Ìlú. Bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe mọ̀ pé mi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ yín tó ṣàtàṣàtà, ọmọ yín tó pẹpẹ, ẹ Mercy ọmọ Ọdúnládé lórúkọ tèmi. Mo ní ẹ káàbọ̀ sórí ètò, bàbá JP.
Ẹ dá ọmọ yín tó pẹpẹ nù.
Bẹ́ẹ̀ni.
Àjọṣepọ̀ òkùnkùn ní bàjẹ́.
Àmín Elédùmarè.
Ẹ mọ̀ pé lórí ètò yìí, abala lórí pèlè-ńpele ń bẹ lórí ètò yìí. Bí ìṣe wa, gbogbo àwọn abala ọ̀hún lẹ́jẹ̀ mùkúdùn rẹ̀ lónìí. Bí ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ ṣèkéde, ẹ sì fẹ́ ṣèpolongo, nkílẹ̀ gbégún wọ́ tẹ fẹ́ káràlú mọ̀, kílẹ̀ ń tà gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ yín, àbí kílẹ̀ ń dáwọ́lé ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ojúmọ́, ẹ sì fẹ́ kó dín ńlá, ẹ fẹ́ kó gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀, kí gbogbo èèyàn kí wọ́n bá yín rajà wìtìwìtì, kájé yín ajé kó máa bugbájẹ lọ́dọ̀ yín. Ó dáa, nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yín gan-an ńlẹ́ ti ké sí wa. Bẹ́ẹ̀ bá ti pè wá lẹ́yìn ètò ni o, torí bẹ́ẹ̀ bá pè báyìí àní láǹfààní àti gbé e, ṣùgbọ́n bẹ́ẹ̀ tó yìí bá ti parí tán, ẹ̀yin ẹ pè wá kájọ sọ̀rọ̀, á máa polówó ọjà yín. Àjọṣepọ̀ ní bàjẹ́. Ọ̀dà ẹja aṣẹ́ omi mu ná kàdókè lọ́ngbà bá padà dé, àjọ máa wọnú ètò ńlọ ní kòǹkòǹdùn. À ń bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Abala tí ó kàn báyìí ní abala ìròyìn àárín ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn ìròyìn tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀. Ọ̀dà ọmọ Ọdúnládé, ẹ jẹ́ ká máa kọlu àwọn ìròyìn ọ̀hún ní kọ̀ọ̀kan èjèèjì.
Ọba
Ó dá lára àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ níbẹ̀ ni Ọba Lámìdí Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ń ló ti wí pé kò lè sí ìtẹ̀síwájú tó nítumọ̀ ní orílẹ̀-èdè yìí àfi tí wọ́n bá ṣe àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Orí adé ọ̀hún ní wọ́n ló sọ̀rọ̀ yìí o níbi tí wọ́n ti ń kó ìwé kan jáde bí ọmọ tuntun tí wọ́n pe àkórí rẹ̀ ní "I Love Nigeria My Country", mo fẹ́ orílẹ̀-èdè mi Nàìjíríà. Ọjọ́bọ̀ ni wọ́n ṣe ìkójáde ìwé ọ̀hún lọ́sẹ̀ tó kọjá lẹ́kọ̀ọ́ ilé Èkó Àkété. Níbi ètò ọ̀hún iná ti sísọ lójú ṣíṣẹ̀dá ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà sí èdè Yorùbá, èdè Haúsá láti èdè ilẹ̀ Ìgbò. Aláàfin wípé Nàìjíríà ń ló ti ń gbádùn àwọn ọdún tó dáa púpọ̀ púpọ̀ nígbà tó ń ṣe ìjọba ẹlẹ́kùnjẹkùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n irú ìjọba tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, bíi alẹ́júwe rẹ̀ bíi unitary system, ìjọba tí wọ́n gbé ń jòkó sáàrin gbùngbùn tí ó máa là ńléni lọ́wọ́. Ó ní kì í ṣe àgbékalẹ̀ ìjọba fẹ̀dírà ńlẹ̀ yìí rárá bíi tí wò mọ́, àyàfi tá a bá fẹ́ tan ara wa jẹ ni o. Aláàfin Ọ̀yọ́ ló tẹnumọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò lè ní ìtẹ̀síwájú tó nítumọ̀ o àyàfi tí wọ́n bá ṣe àtúntò orílẹ̀-èdè yìí. Ó wá gbóṣùbàrà bàǹdẹ̀ lónìí ràbájì gan ń fún ẹnì tó ṣe ẹ̀dà ìwé orílẹ̀-èdè Nàìjíríà, ìwé òfin wa tó ṣe ẹ̀dà rẹ̀ séde àbínibí wa. Ó ní à iṣẹ́ ńlá ni olúwa rẹ̀ ń tó ṣe o, wípé yóò jẹ́ kí àwọn èèyàn orílẹ̀-èdè yìí kó ní àǹfààní àti mọ ohun tí ń bẹ nínú ìwé òfin ọ̀hún dáadáa. Ó jẹ́ bí Aláàfin Ọ̀yọ́ bó ti sọ. Ara àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ nu.
Bẹ́ẹ̀ ni, bàbá
Bàbá júwe, ó ní Nàìjíríà ó ti jẹ̀gbádùn àwọn ọdún tó dáa sẹ́yìn nígbà tí wọ́n ń fi ìjọba ẹlẹ́kùnjẹkùn, regional government, tó fi ń ṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ṣùgbọ́n ìjọba tí ń bẹ lóde yìí, ìjọba tí yóò jókòó sójú kan láàrin gbùngbùn ní central tí ó máa là lé ní lọ́wọ́ ní ìjọba yìí.
Lágbára Olódùmarè, gbogbo yóò bọ̀ sípò, gbogbo ẹ̀ yóò ṣe kíni, yóò bọ̀ sí dáadáa.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Olódùmarè. Bàbá JP, ìròyìn tó wà wájú tèmi yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀dọ́, ìyẹn Godwin Obaseki, ló sọ wípé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n má fi àyè gba àwọn tó ti dàgbà láti ṣe bẹ́ẹ̀ láti darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ẹ̀ka fáwọn ọ̀dọ́, àwọn tí ó nímọ̀, tó yẹ pé bí àwọn olóyìnbó sọ pé àwọn tí ẹ̀jẹ̀ táwọn tẹ̀jẹ̀ wọn tutù, àwọn tí ẹ̀jẹ̀ wọn tutù, tí orí wọn tó ṣìwọ́, tí wọ́n mọ ohun tó ń lọ, tí wọ́n lè darí dáadáa. Ó ní kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí a ṣe bẹ́ẹ̀, káwọn orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe bẹ́ẹ̀ kán fún wọn ní ààyè, kán má fààyè gba
Fọ́dún 2023 nù.
Kán má fààyè gba àwọn tí wọ́n pè ní old generation, pé àwọn yẹn o, àsìkò tí wọ́n ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ, kí wọ́n jẹ́ kí àwọn tí ó wà bẹ́ẹ̀ sìn, tí ó yẹ ká lè sọ pé bóyá àwọn ni wọ́n wà in vogue, báwọn olóyìnbó ṣe, àwọn ni wọ́n wà ní Lójú ọpọ́n báyìí, kí wọ́n fún wọn láàyè láti jẹ́ káwọn náà ṣe bẹ́ẹ̀, kí wọ́n darí orílẹ̀-èdè Nàìjíríà.
lójú ọpọ́n. Ká wí pé ajá àwòyí ló mọ ehoro òwòyí lé. Ṣé kìí ṣe pé èmi ní gómìnà Ọbaṣẹ́kì ń dọ́gbọ́n pòwe sí?
Pé tọ́ bàbá JP, àsìkò ti tó káyìn náà wá ṣe bẹ́ẹ̀ kẹ́ wá darí orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀dà àwọn tí ìdàgbà pọ̀ àbí náà sì lè gùn tí mo lè fi tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Dáadáa.
Ṣùgbọ́n ààrẹ wa Muhammadu Buhari ó ti buwọ́ lu òfin "Not too young to rule, not too young to run". Àbọ̀ ọ̀nà tí.
Bẹ́ẹ̀ni.
Ó wá kù sáwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ ló kù sí lọ́wọ́ báyìí, torí ọ̀dọ́ tó yẹ kó náà kó wá ipò gidi ní tí ó dìmú, tí ó tún ìlú ṣe, tó bá jẹ́ pé nǹkan ni ó ṣe tọ́jú olóṣèlú, ọwọ́ kálukú ló kù sí. Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ara àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ rẹ o, mínísítà fètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ agbèfọ́ba àgbà lórílẹ̀-èdè yìí, Abubakar Malami Sani, ló ti wípé ó ṣeé ṣe kí olórí oko ilẹ̀ yìí, ààrẹ wa Muhammadu Buhari, nǹkan má buwọ́ lu àbá òfin ètò ìdìbò tó bá rí wípé torí tara wọn, nítorí ara wọn náà ṣe ṣe àtúnṣe rẹ̀. Ó ní ààrẹ lè má buwọ́ lù ú. Gẹ́gẹ́ bí ohun tí ọkùnrin ọ̀hún tó sọ, wọ́n ní àbá òfin tí àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà ilẹ̀ yìí tán fi ṣọwọ́ sí ààrẹ ilẹ̀ lẹ́lẹ́kejì lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá, ó ṣẹ̀ṣẹ̀ tẹ̀ òun lọ́wọ́ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí ni o.
Fún àmọ̀ràn ní ìbámu pẹ̀lú òfin. Màlàmí náà ló fẹnu ara rẹ̀ sọ̀rọ̀ yìí o, bó ti wà lórí ètò kan lórí òmùmọ̀wòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà tán ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tí àwọn oníròyìn tán sì jókòó tì tí wọ́n gbọ́ dáadáa. Lọ́dún tó kọjá ní Buhari ní tó kọ̀ tí ò buwọ́lu àbá òfin bí wọ́n ti kọ́ gbé kalẹ̀ níwájú rẹ̀ o, lẹ́yìn tí ó ti ń fọ̀rọ̀ tó Màlàmí létí pẹ̀lú àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, àjọ INEC àtàwọn èèyàn míì, bí wọ́n ti wá ń lu ọkùnrin ọ̀hún lọ́gọ̀ọ́ ẹnu láti mọ̀ bóyá àbá òfin èyí tí wọ́n tún wá gbé padà sí ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari láti ilé ìgbìmọ̀ asòfin, bóyá ó tẹ́ Màlàmí lọ́rùn báyìí. Ó lóun ò tí ì lè wípé tọ̀ lọ́rùn o, ó ń torí wípé òun ò tí ì láǹfààní àti kàńtọ́ wà nù rẹ̀. Ó ní bí wọ́n ti ń gbé dọ́dọ̀ òun lòun sì ń múra láti wá sí iléeṣẹ́ òmùmọ̀wòrán ọ̀hún láti wá jẹ́ ìpè wọn. Ó ní díàfọ́ pòun ò tí ì ka n tó wà nù àbọ̀ òfin.
rẹ̀ pé Bóyá bí o máa tẹ́ òun lọ́rùn.
Ó wá dàbí pé bó bá jẹ́ pé àwọn tó ṣe àtúnṣe rẹ̀ ń tó bá jẹ́ pé torí ìmọ̀tara wọn nìkan náà ṣe ṣe, ó ní ààrẹ Muhammadu Buhari má buwọ́lù.
lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n báyà bá fún ta fani ti gbogbo aráàlú, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tọ̀, ààrẹ Muhammadu yóò ṣe bẹ́ẹ̀, yóò bu ọ̀nà.
Ẹ o.
Bàbá JP, ilé tó wà wájú mi yìí, ní ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀, níbi tí arábìnrin kan tó ti ṣe bẹ́ẹ̀, ó fi abẹ ó fi gé ọmọ ọ̀dọ́ ẹ̀ lọ́kùnrin. Ó ní nígbà tí wọ́n bí pé tọ̀, ẹ̀sùn wo wà ní ọmọ òun ló dá, ó ní ṣe bẹ́ẹ̀, ó jí ẹ̀ràn jẹ, ló bá ṣe bẹ́ẹ̀, ló mú abẹ́fẹ́lẹ́, ló fi rẹ́ ọmọ náà. Ẹ pé arábìnrin òun ó ti wà ní àtìmọ́lé bíi ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbi àti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run ló Kò ṣàánú wa.
Bá mi Elédùmarè.
Ọmọ ọ̀dọ̀ jí ẹran jẹ nínú sáàsùn ọbẹ̀. Nígbà mo rí tí mo rí àwòrán ọmọ òun láàrin ọ̀sẹ̀ yìí, ah, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ nígbà tí obìnrin abilékọ, torí Ọlọ́run, Abiyamọ tó torí pé ọmọ jí ẹran jẹ nù ọbẹ̀.
Abiyamọ.
Àwọn òwe pé kí ọmọ máa jẹ ẹran jẹ nù sàásùn pé tó dáa ni.
Kì í ṣe tó dáa.
Ṣùgbọ́n bó o ní èyí ó tó torí pé ọmọ jí ẹran jẹ tí ó sì fi ọ̀bẹ ya ọmọ láà, tí ó tún fi abẹfẹ́lẹ́ ṣe ọmọ ní jàǹbá, torí Ọlọ́run.
Ah, tọ́.
Ah, oríṣiríṣi nǹkan là ń gbọ́ láwùjọ wa lóde òní.
Oríṣiríṣi. Oríṣiríṣi.
Àfikọ́ lóun kó gbà wá.
Ń bá mi Elédùmarè.
Ọ̀rọ̀ yìí wá kù sọ́wọ́ àwọn òbí tí fọmọ ọmọ wọn sọmọ ọ̀dọ̀ káàkiri. Ọwọ́ wọn ló kù sí o.
Bẹ́ẹ̀ ni o.
Bí àwọn onímọ̀ ìṣègùn èbó tá bá ń wí pé kí kálukú máa fètò sọ́mọ bíbí, yóò bọ̀ sí àpò bínú ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀
Inú ó máa bínú ni. Àwọn tó sì ń sọ̀rọ̀ pé ká máa fi ètò sọ́mọ bíbí ń tán sọ yé wọn o.
Ọmọ tó ń rí.
Torí ìṣẹ́ àti ìyà tí wọ́n fojú ọmọ kàn àwọn ọmọ tẹ́ fi ń sọmọ ọ̀dọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Lọ gbé lọ́dọ̀ ìyá alágbájá, lọ gbé lọ́dọ̀ ìyá alámọ̀yín, lọ gbé lọ́dọ̀ àbúrò bàbá mi. Torí tí ojú ọmọ tí ń rí ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, kìí ṣe gbogbo àwọn tí ń mọ́mọ sọ́dọ̀ ní fìyà jọ ọmọ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ìwà wọn kò ṣẹ́ tẹranko.
Ntọ́mọ nílé padà wálé wá jíṣẹ́ pé tọ̀ bọ́ ṣe ń ṣe mí rèé. Àkọ́kọ́ bọ́ ti ṣe tàwọn, wọn ti ṣe tàwọn ránran pé ẹ̀yin lẹ́ni àtòkú àtàyè rẹ̀ nígbà tí wọ́n ti gbowó. Oríṣiríṣi ni ọ̀pọ̀ àdẹni pé ọ̀pọ̀ lẹ̀ làwọn tó wà gẹ́gẹ́ pé wọ́n ń tọ́jú ọmọ tọmọ wà lọ́dọ̀ wọn tí kì í sọmọ àwọn náà bíi wọ́n ń tọ́jú ẹ̀, wọ́n rán léèwé. Kì í tó wá àwọn míì wà jẹ́ pé kì í ṣe pé iléèwé ìjọba gan, wọ́n rán lọ léèwé gidi tí àdálẹ̀. Olómọ yẹn lọ, ó lọ léèwé gíga, ó lọ léèwé girama.
Tó sì jẹ́ pé ọ̀dọ̀ èèyàn kan ló wà tó sì tọ́jú rẹ̀ bí ọmọ tí wọ́n.
tó gbé Bẹ́ẹ̀ ni wàá tó pé ọmọ kan tó wà lọ́dọ̀ ẹ̀ wàá fẹ́ mọ̀ sọmọ dáadáa, ẹja níbẹ̀rù Ọlọ́run.
Wá wò ó, ṣé ọmọ tó fẹ́ lù pa torí pé ó jí ẹran jẹun, sọmọ pé ó lè dọ̀la kó jẹ́ pé ọmọ nǹkan ni ó padà wà máa bọ́ ọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ láyé kábọ̀ máa wí pẹ̀lú ẹgba.
Bẹ́ẹ̀ ni.
Tọ́mọ bá ṣe ń tí ò sunwọ̀n, orí ọ̀fẹ́ rẹ̀ wà fáwọn òbí àtàlágbàtọ́ láti fi pàṣán tọ́ ọmọ sọ́nà.
Bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀.
Kódà ìwé mímọ́ wípé wèrè tó dìsáyọ̀ ọmọdé pé pàṣán tẹ́ẹ́rẹ́ ní ń túká.
Pàṣán báyìí. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èwo ń tàdá Èwo ń tọ̀ bẹ́ẹ̀?
Lẹ́sù jẹran.
Èlòmí ayọ̀nù gbígbóná, ẹ̀rọ ọlọ́sọ gbígbóná yóò fi jó ọmọ mọ̀tì.
Oríṣiríṣi.
Tí wọ́n fi sọmọ ní jàǹbá.
Oríṣiríṣi ló tẹ̀ wá.
Ẹ jáde ẹlẹ́ o.
Dẹ́dẹ́ o.
Jáde ẹlẹ́ o. Nígbà tó ní pé ọmọ jí ẹran jẹ nù sásùn àbí ọmọ jí ₦1,000 tó sì yọ àdá tí ọmọ òun, iṣẹ́ ibi tí wọ́n gan ṣe ó tún burú ju tọmọ lọ.
Bẹ́ẹ̀ni, ogun orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́.
Àbí kọ́lọ̀ Olódùmarè kò ṣàánú wa o.
Bá mi Elédùmarè.
Ẹ ọmọ Ọdúnládé.
Bá JP.
Lára àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ rèé o. Emir àtàn lè sọ̀kalẹ̀ lórí àpèrè ọba ní ìpínlẹ̀ Kano, Muhammadu Sanusi kejì ń ló ti wípé ẹni yòówù kó gbapò lọ́wọ́ ajagun fẹ̀yìntì tí ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, èyí ààrẹ Muhammadu Buhari, lọ́dún 2023, pé olúwa rẹ̀ yóò kojú onírúurú àwọn ìṣòro nílẹ̀ yìí o. Sanusi kéde pé àlékún àkókò ní orílẹ̀-èdè Nàìjíríà ń lò lọ́wọ́ o, wípé extra time Nàìjíríà tó ń lò lọ́wọ́, wípé orílẹ̀-èdè tí ń kojú ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà, wọ́n ní yóò sì tún kojú rẹ̀ lọ́dún 2023 ó tó pọ̀ gan-an. Emir àtìlẹ́ lórí oyè ọ̀hún tó sì ti wà nípò gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, tó tún jẹ́ olórí ẹgbẹ́ kan tó ń pè ní ẹgbẹ́ Tìjàníyà lórílẹ̀-èdè Nàìjíríà, ń lọ sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn o, níbi ètò tí wọ́n ti ṣe lọ́jọ́ kalẹ̀ fún Sanusi ọ̀hún fúnra rẹ̀, ń tó wà lára àlàkalẹ̀ tí wọ́n fi sàmì ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún bàbá ńlá àdínì ti ilẹ̀ Ẹ̀gbá, Olóyè Táyọ̀ Sówùnmí. Bí Sanusi bó ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn tí ń rọ́kùkù kẹ̀kẹ́ wípé àwọn fẹ́ dupò ààrẹ nípa ohun tí wọ́n ń bọ̀ wá kojú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní gbogbo ọmọ Nàìjíríà ní ẹ gbọ́dọ̀ gbáradì fún ìpinnu tó le tí ń bọ̀ lọ́jọ́ iwájú tí wọ́n ó ṣe o. Ó ní ẹ jẹ́ ká sọ òtítọ́ fúnra wa o. Ó ní extra time ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń lò lọ́wọ́ yìí. Ó ní ọ̀fìn gìrìwò lórílẹ̀-èdè Nàìjíríà jìn sí lọ́dún 2015 o. Ó ní ṣùgbọ́n bí ó bá dé ọdún 2023, ó ní ọ̀jẹ̀gbọ́njẹ̀gbọ̀n ọ̀jẹ̀gbọ́njẹ̀gbọ̀n ọgbó gangan ní Nàìjíríà yóò jìn sí, àfikọ́ lọ́n kó wa yọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àsọtẹ́lẹ̀ ní sọ ni àbí ṣépè?
Ẹ mi lè sọ pé bóyá àsọtẹ́lẹ̀ tàbí pé torí tí a bá wo oríṣiríṣi ohun tó ti ẹ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ó tó ká máa wọ pé ah ah, pé ní ọdún 2, ọdún 3 sísìn, kí ni Nàìjíríà fẹ́ dà? Ẹni tí ó bá dẹ̀ mọ̀ pé òun ò ṣetán láti dúró lórí ọ̀rọ̀ rẹ̀ pé tọ̀ ẹ ẹ̀yìn tí a gbọ́dọ̀ ṣe mọ́ rè, ẹ̀yìn tí a gbọ́dọ̀ ṣe mọ́, kó má ṣe bẹ́ẹ̀, kó má sọ pé òun fẹ́ dá ìyà kọ́ wípé fún ìdí èyí kí àwọn ọmọ Nàìjíríà ká rò dáadáa, ká pe ẹ̀dọ̀ àti òróòro wa pé tọ̀ ẹ̀ǹkan tó di pa fẹ́ yẹn ní ta fẹ́ yàn, ká mọ̀ ti torí 1,000 nítorí ọbẹ̀ nítorí pa fẹ́ ṣe kí la fẹ́ yẹn nìyí sípò, ká ṣe bẹ́ẹ̀, káàró jinlẹ̀ pé ẹni tá fẹ́ gbé débẹ̀ so kojú òṣùwọ̀n ní tòótọ́.
Kémi wá sọ tèmi báyìí, kọ́lọ́n Lódùmarè kó bá a tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Àmín Olódùmarè, àmín.
Torí ẹ̀rù bani báyìí nígbà tí ẹnìkan sọ wípé extra time Nàìjíríà ń lò yìí.
Àfikọ́ lọ́n ṣàánú wa.
Pé extra time ni Wípé ọgbọ́n gìrìwò ní Nàìjíríà wà lọ́dún 2015, pé ṣùgbọ́n bí ó bá dé ọdún 2023, pé ọ̀jọ̀gbọ́n òkòtò gìrìwò ńlá ní Nàìjíríà ó kò sí, àfikọ́lọ́ Olódùmarè kókó ayọ̀.
Àfikọ́ lọ́n ṣàánú wa. Àmín Elédùmarè.
Ọlọ́wọ́ àgbà lórílẹ̀‐èdè yìí o. Àwọn ọ̀rọ̀ búburú yìí má jẹ́ kó ṣẹ lórí orílẹ̀-èdè wa.
Àmín o, Olódùmarè, àmín, àmín.
Bá a tún ṣe, bá a tún Nàìjíríà ṣe, bàbá o.
Àmín o, Olódùmarè, àmín, àmín.
Ọmọ Ọdúnládé.
Fún bàbá JP.
Àwọn ìròyìn pọ̀ tó jáde láàrin ọ̀sẹ̀, kì í ṣe gbogbo rẹ̀ lálẹ́ kà tán.
Bẹ́ẹ̀ ni, kódà níwájú mi tètè wáyé, ó pọ̀ bí wọ́n ti sọ fáwọn Bẹ́ẹ̀ ni.
ẹgbẹ́ IPOB, ẹgbẹ́ tó ń pè lẹ́gbẹ́ ọmọ bíbí Biafra, wọ́n ní gbèdéke tí àwọn ti mọ̀ kalẹ̀ èyí pé òpin yóò dé bá ẹran màálù kíkó kiri ní ilẹ̀ àwọn àgbò àti jíjẹ ẹran màálù lọ́dọ̀ àwọn. Ó ní oṣù kẹrin ọdún yìí tí àwọn ti là kalẹ̀ wọn pé kò ní í yẹ o.
Kò sí ní tó fẹ́ yí padà mọ́.
Wọ́n wá sọ kinní kan o, wọ́n ní kì í ṣe torí ìkórìíra lè wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ìpinnu ọ̀hún, ṣùgbọ́n àwọn ṣe láti ṣààbò lórí ilẹ̀ gbò kó má jẹ́ pé àwọn Fúlàní akẹ́ranjẹko, àwọn tí ń da màálù jẹko, yóò wá pa ìran gbòòrùn kúrò lórí ilẹ̀, pé ìdí tán fi ṣe ìpín pé wọn ò kórìíra ẹnikẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ IPOB ló sọ̀rọ̀.
Wọ́n ní pé bí wọ́n tó bá pò fẹ́ wá gbé fẹ́ wá ṣiṣẹ́, wọ́n ní mọ́ wà, ṣùgbọ́n dẹran dẹran kò sí tó jọ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ní àwọn tó bá ti lówó lọ́wọ́ nílé àwọn àgbò tó nífẹ̀ẹ́ sí ẹran màálù sísìn, pé kí wọ́n máa dowó wọn lórí màálù lókù, màálù àwọn màálù lókà lọ́dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ ni, káwọn náà bẹ̀rẹ̀ tí wọ́n kára mọ́ ṣe ní ipò kẹlẹ́.
Ẹ wo àwọn àròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ pọ̀, ṣùgbọ́n ṣókí díẹ̀ la lè rí kà ń bẹ́ẹ̀ torí àkókò wa.
Ó pọ̀, ó pọ̀. Kò sákòókò.
Àwọn abala tó kù lórí ètò yìí a fẹ́ fi dùn ẹ̀yin aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Sáà ni máa kọjá lọ sí abala ìjọ òṣèré rẹ báyìí.
Àwọn èèyàn ti ń dúró pé mo gbà bí mi ò gbà, mo gbà bí mi ò gbà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká lọ sí abala ǹjẹ́ òun òṣèré rẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò.
Kaftan TV yìí kárí ayé, Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé, Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.